Àjíǹde o, àjíǹde o, àjíǹde tí Jésù yìí wọlé bá wa pẹ̀láyọ̀ o. Àwọn Fàrísì nílẹ̀ Jerusalem, wọ́n para wọn pọ̀, wọ́n wá kan Jésù mọ́gí. Ọ̀dọ́ àgùntàn tẹlẹ́dùmarè rán wá sáyé, Júdásì ló fi lé wọn lọ́wọ́. Kí ni Jésù ṣe o, tí Jésù ṣe, tí Jésù ṣe? Kí ni Jésù ṣe o, tí Jésù ṣe, tí Jésù ṣe? Jésù ò jalè o, Jésù ò máa pànìyàn. Jésù ò jalè o, Jésù ò máa pànìyàn. Wọ́n bí wọ́n bí wọ́n o, wọ́n béèrè béèrè. Wọ́n bí wọ́n bí wọ́n o, wọ́n béèrè béèrè. Àwọn tó kan Jésù mọ́gi, wọn kò rọ́rọ́ sọ o, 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 wọn kò rọ́rọ́ sọ o. Nígbà tí mo rántí ikú oró orí igi, nígbà tí mo rántí ọkọ̀ tá a fi gún Jésù mi lẹ́gbẹ̀ẹ́, ó ta mí lára. Wọ́n tún tọ́ sí i lára, wọ́n fún lọ́tí kíkan mu, wọ́n tún dé ládé ẹ̀gún o. Wọ́n tún fi ṣọ́fà kẹsẹ̀ rẹ̀ méjèèjì mọ́ra lórí igi àgbélébù. Ó kígbe, ó jẹ̀rora, ó sórí kodò. Ìràpadà ìtàn ìyanu ní ayọ̀ fún wọ́n àtèmi. Ah! Pé Jésù ti ra ìdáríjì, ó san gbèsè náà lórígi. Àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn ẹlẹ́ṣẹ̀ gba èyí gbọ́, gba ìyìn òtítọ́ náà gbọ́. Gbẹ́kẹ̀rẹ́ ní tó kú lórí igi tó mú ìgbàlà wá fún ọ.
Anyway, mo kàn fi celebrate àwọn Christian ni o. Èmi ò lọ church o. Ṣe rí pé inú ilé mi ni mo wà, mo ṣẹ̀ jí lórí bẹ́ẹ̀dì ni. Mi ò ń ṣe church, mi ò ń ṣe mosque. Tó bá di time àwọn mọ́ṣálá, àwọn mùsùlùmí, màá kí Muhammed, màá sallallahu alaihi wasallam, màá koríkì, màá ṣe gbogbo ẹ̀. Ẹ má sọ pé ó lọ sí church, ó ṣe kinní kan. Mo sọ fún pé agbárí mi ni gbogbo àwọn orin yẹn wà, but mi ò lọ sí church, mi ò lọ sí mosque, mi ò ṣe Christian, mi ò ṣe mùsùlùmí. Mo believe nínú Olódùmarè. Wọ́n ní
ìwé mímọ́ màá ló sọ fún wa pẹ́ni tó bá ń sunkún ká bá wọn sunkún, àwọn tí wọ́n ń yọ̀ ká bá wọn yọ̀. Àmọ́ nígbà ìpọ́njú àti nígbà wàhálà, ó yẹ kí a dìde fún ìrànlọ́wọ́ ara wa, ká má sọ̀rọ̀ ààyè yìí di kóńkó jábélé.
Nítorí pé àwọn Christian ń ṣe ayọ̀ lénìí, òun ni mo ní kí n bá wọn yọ̀, kí n bá wọn dúpẹ́. Ìwé mímọ́ ní ta bá ti ń rẹni tó ń sunkún, ká bá wọn sunkún, bàbá ń rẹni tó ń yọ̀, ká bá wọn yọ̀. Mo bá yín dúpẹ́. Ẹ ti rí pé irú èèyàn bẹ́ẹ̀ lèmi. Mo kí gbogbo àwọn fans mi all over the world tó ń jẹ́ Kristẹni tí wọ́n ń ṣe ọjọ́ àjíǹde lénìí. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé o, àṣèyí ṣàmọ́dún o. Ìyẹn gbọ́ tìtọ̀ ojú ọkọ̀. Ẹ mọ̀ pé mi ò lè, mi kò sí mo ẹ fẹ́ sọ̀rọ̀ kí n má fi ọ̀rọ̀ oko le, kò ṣeé ṣe. Tí n bá ṣe, ẹ mọ̀ pé mo ti ń sick. Kẹ ẹ tètè máa bá mi pe ambulance. Tí n bá ti sọ̀rọ̀, tẹ́ bá ti gbọ́ oko òbò lẹ́nu mi, problem ti ṣẹlẹ̀, wàhálà ti dé bọ́ta mi nìyẹn. Èyí tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ oko lẹ́ni, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí láti Naija, ẹ mọ̀ pé ní Easter, ẹ ti fẹ́ fi kọ́ ṣe mí léṣe. Èmi náà máa ní time fúnra mi, bó ti yẹ pé mi ò dìde lórí bed. Ẹ ń pè mí tòrutòru, tí n bá bínú sí ẹ ní mo bínú mo yarí, ẹ ní mo bínú mo yarí. Anyway, ẹ má jẹ́ ká ṣe Easter gbàgbé oko o. Gbogbo holiday yìí, ẹ̀yin ọkọ àtìyàwó, ẹ dóra yín dáadáa. Tẹ́ bá máa fi gbà padà lọ síbi iṣẹ́ níjọ́ Tuesday, kẹ́ ẹ gbàgbára ọ̀tun. Ẹ má jẹ́ kí oko òbó yín kó wọ ẹ kó di ìkàsè nínú celebration. Kò ń ṣe oúnjẹ nìkan, lára oúnjẹ ni okó dídó wà, lára oúnjẹ ni òbò lílá wà. Nínú Easter holiday yìí, ẹ dóra yín dáadáa, ẹ fi ọkọ ẹ jẹ nǹkan, ẹ jẹ oúnjẹ tó wù yẹn, sóúnjẹ tó da sọ́kọ yín lẹ́nu kó lè ní agbára. Ẹ bọ́ inú, ẹ bọ́ inú kí ọkọ lè ní okun láti dó yín. Ẹ̀yin náà ẹ ṣe dáadáa sí ọkọ, kọ́kọ́ náà ṣe dáadáa sí yín.
Then gbogbo ẹ̀yin tó jẹ́ wípé it's your birthday, Michael Ṣọlóyè, ẹ Ọlọ́run àṣèyí ṣàmọ́dún, bẹ́ẹ̀ ṣe ṣọdún yẹn ó ṣe mí lágbára Ọlọ́run. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ matchmake lọ́dọ̀ mi, ẹ má wà carried away o. Ẹ má request fún HIV test, ẹ lọ ṣe test ara yín o. Ẹ mọ̀ pé obìnrin ibi ọ̀tọ̀ ló ti ń bọ̀, ọkùnrin náà ibi ọ̀tọ̀ ló ti ń bọ̀. Ẹ má wà carried away, ẹ má ti sentiment bọ̀rùn ara yín. Lára checks tẹ máa carry out kẹ́ tó dóra yín, kí dídó tó ṣẹlẹ̀, ẹ lọ ṣe test o. Tẹ́ ẹ báyìí tí ì ṣe test, ẹ máa lo condom fi dóra yín o. Ẹ má sọ pé orí ọ̀dẹ̀ platform Yinka TNT, platform Yinka TNT lẹ ti fẹ́ra yín lóòótọ́, ṣùgbọ́n mi ò mọ irú òbò tí ọkùnrin ti dó kó tó wá sí platform yìí o. Mi ì mọ ibi tí obìnrin ti ń bọ̀ kó tó wá sí platform yìí. So it is just commonsensical wípé tẹ bá meet ara yín, kẹ́ ẹ tó dóra yín, ẹ lọ ṣe test, kẹ́ ẹ certify pé ẹ̀yin méjèèjì wà okay kó o tó dóòbò ẹni tó o bá ń bá lórí platform. Ensure pé kò ní human papilloma virus lóbò, ensure pé kò ní staphylococcus lóbò, ensure pé kò ní syphilis, ensure pé kò sí herpes lórí okó, ensure pé kò ẹ wà HIV negative. Ó ṣe pàtàkì. Tẹ́ ẹ bá ti meet ara yín, díẹ̀ lèmi lè ṣe o. Ẹ bèrè genotype ara yín o. AS àti AS ò lè fẹ́ra wọn, AA àti AS lè fẹ́ra wọn, AS àti AS ò lè fẹ́ra wọn o. Ẹ bèrè SS àti SS, wàhálà ni o. Ẹ bèrè genotype ara yín. Ẹ má tanra yín, ẹ má tanra yín. Ìfẹ́ ò lè cover ẹ̀ tí wàhálà bá dé. Àwọn nǹkan tó yẹ kí ẹ take into cognizance nìyẹn. Tẹ bá fi àfojúdi, tí wàhálà ẹ bá dé, ẹ nílè kó ẹni tó bá wọ HIV positive, tí wọ́n bá jẹ́ negative, tó o bá ti do, o ti mọ̀ pé automatic o ti di oní HIV positive ni ẹ. So it is very very normal and it is commonsensical for you, it is commonsensical for you láti ensure wípé ẹ lọ sí hospital, ẹ lọ ṣe test, ẹ certify wípé ẹ̀yin méjèèjì ẹ wà HIV free, ẹ̀yin méjèèjì ẹ wà STD free, ẹ̀yin méjèèjì ẹ ní problem, ẹ wà problem free. Ẹ wò ó, ẹ má tanra yé, má ti sentiment ìfẹ́ bọ̀ ọ́. Nǹkan tó da òun tán láyé. Bí mo bá matchmake yín gan, tẹ́ ẹ bá fira yín lẹ̀ lórí wípé ẹ blood genotype yín ò bára mu àbí èèyàn kan lárùn, mi ò ní sọ̀rọ̀. In fact, máa credit yín ni. But you should know there are things that I cannot do for you, and there are things I expect you to do, to carry out, the checks I expect you to carry out on your own as a matured lady or as a matured man. Má dóòbò obìnrin kankan láì ṣe HIV test o. Má jẹ́ kí ọkùnrin kankan dó ẹ láì ṣe HIV test o. Ẹ lọ fúnra yín carry out test, torí ẹni tó ní HIV test, pàápàá tó bá jẹ́ Naija, tó bá jẹ́ white ni a sọ fún ẹ̀bẹ̀, tó bá ti jẹ́ Naija, inú burúkú wa ò ní jẹ́ ká jẹ́wọ́ fúnra wa o, nítorí pé à ń rí bí pé stigma ni. Mo sọ fún yín pé HIV ò kí ń ṣe àrùn. Stigma àti inú burúkú kò ní jẹ́ ká jẹ́wọ́ fúnra wa. So má tiẹ̀ dúró pé kí wọ́n jẹ́wọ́ fún ẹ. Tó o bá ti. God bless you. Auntie Yinka, I do touch my toes this morning to greet my husband happy Easter. God bless you. Ẹ ti dóra yín láàárọ̀ yìí. Àwọn nǹkan tí mo fẹ́ máa gbọ́ nìyẹn. Òbú ẹ ò ní dorí kọlẹ̀. Òbú ẹ ò ní dí bí àdán, bí ìdí àdán. Ọkọ ẹ náà dẹ̀ ní dorí kọlẹ̀ bí ìdòwò. Ẹ máa rí un dó ni. Ẹ máa ró, ẹ̀yin náà máa róbò fi gba okó sí lágbára Ọlọ́run. Òbó yín ò ní dí. Àdúrà ńlá ni. Agbára tó wà nínú òbò tó fi ń accept okó ọkọ ẹ, agbára yẹn ò ní fi ẹ́ sílẹ̀. Agbára tó wà nínú okó ọkọ ẹ tó wà nínú okó ọkọ yín tó fi ń dó yín dáadáa, agbára náà ò ní fi sílẹ̀. Agbára okó ò ní dágbére. Agbára líle okó ò ní dágbére fún ọkọ ẹnìkan kan yín. Agbára líle òbò ò ní dágbére fún ẹnìkan kan yín lágbára Ọlọ́run. Ẹ lọ ṣe HIV test. Tẹ́ ẹ bá ti múra yín lọ́dọ̀ mi, ẹ lọ ṣe test o. Ẹ má dora yín láì find, láì ní, láì ṣe medical check up. Is very important. Téèyàn bá ti kó, ó ti kó o. Téèyàn bá ti kó jogbo, ó ti kó o. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ, nǹkan tó máa sìn dọ́jọ́ kú nìyẹn o. So fúnra ara ẹ, tó o bá ti meet èèyàn, Èmi lè fi ọkùnrin fún ẹ, mo lè fi obìnrin fún ẹ, ṣùgbọ́n mi ì mọ ibi tẹ́yin méjèèjì, mi ì mọ ibi tẹ́ ti ń bọ̀, mi ì mọ ìrìn tí ẹ̀yin méjèèjì ń rìn, mi ì mọ nǹkan tó ojú yín ti rí, mi ò mọ medical history yín. So ìwọ obìnrin, sọ fún wípé ẹ jẹ́ ká lọ ṣe test, kò síjà ń bẹ̀. Tó bá ti wá ní kọkùnrin jẹ́ kẹ́ lọ ṣe test, tó bá jẹ́wọ́ tó o sì fẹ́ bímọ ni, tí ọkùnrin yẹn dẹ̀ sọ fún ẹ wípé òun sì fẹ́ bímọ, make sure wípé o lọ ṣe test pẹ̀lú ọkùnrin yẹn, torí àwọn ọkùnrin míì ti máa lọ ń gba abẹ́rẹ́ pé wọn ò lè fóbìnrin lóyún. Make sure wípé o lọ ṣe test pẹ̀lú obìnrin yẹn, wọ́n dẹ̀ ọkùnrin yẹn, wọ́n dẹ̀ certify pé ó wà okay. Make sure pé sperm count ẹ̀ ó lè dọmọ, ó lè doyún. Má gbọ́kànlé pé ọkùnrin yẹn mọ̀ pé mo fẹ́ lóyún. Ọkùnrin lè má fẹ́ bímọ mọ́ kó tàn ẹ̀, mi ò rí inú wọn, I'm not a necromancer. Ó lè má fẹ́ bímọ mọ́ kó tàn ẹ̀ pé òun fẹ́ bímọ torí pé ó fẹ́ máa dó ẹ. Wàá lọ sí hospital kẹ́ lọ ṣe egg count ẹ̀, sperm count ẹ̀, bóyá ó sì máa dọmọ. Apart from that, ensure wípé kò tí ì gba abẹ́rẹ́. Tó bá díẹ̀ jẹ́ obìnrin náà ni tí ò fẹ́ bímọ mọ́, ṣùgbọ́n tó fẹ́ tojú kòkòrò pé òun fẹ́ ní ẹ, lọ wàá lọ sí hospital kó lọ make sure pé nǹkan kan ò ṣe é kó tó gbà finally láti fẹ́. Make sure wípé kò tí ì ṣe family planning, kò tí ì gba contraceptive, kò tí ì ṣe anything sára ẹ̀. Àwọn obìnrin Naija náà burú o, ọkùnrin Naija náà burú o. Kẹ má ní àǹtí nǹkan, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n wà private, mi ò lè mọ̀. Mo kàn lè mọ̀ pé o ò níyàwó, má hùwà mọ̀nàfìkì, má ṣe kí pọ̀. Tó bá ní HIV test, tó bá ní HIV positive, yàtọ̀ sáwọn tó lẹ́mìí Ọlọ́run nú tó wá bá mi lẹ́yìn pé àǹtí, àwọn obìnrin dẹ̀ ni pé àwọn ní HIV, táwọn bá rí ọkùnrin tó ní HIV tó fẹ́ fẹ́ àwọn, yes, ìyẹn ò kì í ṣàrùn, but ó better kí ẹni tó ní kó fẹ́ ẹni tí ò ní. Wickedness ni kẹ́ni tí ò ní kó lọ fẹ́ ni ẹni tó ní kó lọ fẹ́ ẹni tí ò ní, but àwọn kan wicked, wọn ò ní sọ. So ìwọ obìnrin, lọ ṣe test kó o tó fẹ́ o. Ìwọ ọkùnrin, lọ ṣe test kó o tó fẹ́ o. Má gbọ́kànlé pé ẹ àbí kó o tó jẹ́ kó dú ẹ o. Má gbọ́kànlé mi o. Má sọ pé mi ò ní mọ̀ bó bá ní HIV o. Tèmi nǹkan tí mo ní kí wá sọ fún yín láàárọ̀ yìí nìyẹn. Ọlọ́run á jẹ́ kí ká tún nípàdé ayọ̀ ní ọjọ́ Monday. Pàápàá any relationship tó bá fẹ́ find ara ẹ̀, make sure you find out the medical history. Ayé ti lajú ju ayé jẹ́ a máa fẹ́ra wa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ genotype ara yín o, ó ṣe pàtàkì o. A ní dẹ́bọrú bí o, a ní wọ one chance o, a ní fẹ́, a ní dó okó tó máa àdórọ̀run o, okó tá máa dó tó máa fi ẹ̀kọ́ lọ́fí sínú ìgbésí ayé wa tá a máa máa sìn dọ́jọ́ ayé wa, a ní dó o. Lọ ṣe test kó tó dó obìnrin o. Obìnrin ìlú, pàápàá obìnrin London, àwọn olóko mẹ́ta. Ẹ̀yin ọkùnrin, ẹ ṣe test kẹ́ ẹ tó dó wọn o. Ẹ̀yin obìnrin náà, ẹ̀yin ọkùnrin náà, ṣe mọ̀ wípé kò síbi tá ẹ lè fi kòtò yín kàn. Ẹ ṣe test kẹ́ ẹ tó dóra yín o, ó ṣe pàtàkì o. Èyí ni mo wá fún yín láàárọ̀ yìí o. Ẹ dẹ̀ dóra yín dáadáa nínú Easter yìí, ẹ má fokó ṣàfara o. Ọlọ́run ò ní yọ̀rọ̀ okó lọ́rọ̀ yín o. Ó yọ̀rọ̀ okó nínú ayé àwọn kan, ayé wọn rí rédèrèdè ni o. Ẹ̀mí okó kò ní dágbére fún yín, ẹ̀mí òbò ò ní dágbére fún yín o. Ire o, ó dàbọ̀.